Káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ máa ṣe máa play fún nínú fídíò. Ẹ gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nínú ẹ̀. Bọ́dẹ́ kẹgbà àwọn ọkọ̀ lẹ̀ darapọ̀ lórí ìkànnì, bá like, comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn fídíò wa kí balẹ̀ bàjẹ́ gbádùn àwọn content báyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tinubu àtàwọn north. Bàbá wa Frank, you reserve your comment 2031. Ṣé ká wá ní sùúrù di 2031 kí 2031 tó tó? Ẹ kú ọjọ́ mẹ́ta, ìwà alẹ́ wà. Ẹ ṣeun gan, thank you for your concern. Ẹ ṣe gbẹ̀ntẹ́ ń pè mí.
Omo, this country is finished.
Kí 2031 tó tó, ẹni fẹ́ kí n play video yìí, bàbá wa tó ìbí tí wọ́n bá ń ṣe show, ẹ máa kọ comment. Ìgbà míì comment yín ó lè mú àwọn nǹkan kan jáde látọ̀dọ̀ ẹni tó ń ṣe show, ó máa jíńjà àwọn nǹkan kan, ó máa gbé jáde. Ẹ wo show tí mò ń ṣe yìí, fídíò tí mo gbé wá yìí, mo fẹ́ play ẹ̀ fún yín. Ní ìlú kan, wọ́n ní àwọn Fúlàní herdsmen àti àwọn aráàlú ń jà. Ẹ ṣáà rí oko tẹ́ ń wò yìí, oko kí ni? Ẹ bá mi fẹ́ mọ̀ bóyá ẹ rí dáadáa. Oko kí lẹ̀ ń wò yìí? Ẹ dákun, oko kí lẹ̀ ń wò yìí? Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Usman, kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà o. Ọbátúndé James, ẹ ṣe jàre. Ṣẹ́rí Usman wá tọ́jà, wọ́n ní Yorùbá wuyì burú. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Ẹ bá mi tẹ́tọ́ pọ̀ lórí iṣẹ́ yẹn, tẹ́tọ́ pọ̀. Yorùbá wuyì tí mo ti bẹ̀rẹ̀ eré. 102 watching, 22 thumb up. Ẹ bá wa tẹ thumb up lórí iṣẹ́ ìka play video yìí. Ẹ bá wa tẹ thumb up lórí iṣẹ́ yẹn, dákun. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Oko àgbàdo nìyẹn. Màá wá fi máa fi yín lára balẹ̀. Ẹ bá mi tẹ thumb up lórí iṣẹ́ yìí, àbí kí ló dé? Ẹ bá yẹ ẹ bá tó kéèyàn burú, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bu yín sìn, ẹ lólúwẹ̀ ẹ burú. Báwo ni yóò ṣe ní burú? Báwo ni mi ṣe ní bu yín? Èmi kan máa di àbẹ̀ní ọmọ lọ́dún òkun mọ̀, máa kó lọ́mọ lọ́dún òde ẹ̀, máa di ọmọ lọ́dún òkun mọ̀ sí yín lọ́rùn. Ẹ bá ṣí ẹ fídíò mi, máa di ọmọ lọ́dún òkun mọ̀ sí yín lọ́rùn. Ọmọ lọ́dún orin lèmi fẹ́ yà, máa fọ́rin anybody lórí mi. Níbo wúwú pọ̀ mọ́ǹkì. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ yá sọ̀rọ̀.
Omo, this country is finished. This is Nigerian military personnel destroying somebody's farmland, destroying a crop of someone because they had a clash with Fulani herdsmen who brought cow to come and feed on their farm. And the owners of the farm resisted the Fulani herdsmen from moving cows into their farm. The guy went back to go and bring military personnel who came and started cutting down and destroying the crop. Have you seen why some of these military personnel, they buy miserably? Have you seen why when they retire from service, they become so miserable? How can people who are charged with responsibility of protecting lives and property resort to destroying the crop and investment of citizens that is what to protect? Destroy the investment as a military personnel that he ought to be protecting because of Fulani herdsmen. So what you are seeing now clearly is that the military is in support of the Fulani herdsmen destroy people's crop. Because if the military is not in support of Fulani herdsmen destroying the investment of other Nigerians, they would have been bringing Fulani herdsmen to justice. They would have been ensuring that every Fulani herders that are destroying farms, farmland and crop of people would have been prosecuted. You can see them doing this evil to the owners of this farmland.
Ẹ ṣeun, ìyá wa, ìyá wa ìwà lẹwà. Wọ́n ní gbèsè rèé o, gbèsè rèé o, gbèsè, gbèsè rèé o, gbèsè. Bá wa pariwo gbèsè rèé o, gbèsè. How are you and your family? God bless you, Mr. Amos. Àáfàá fọlọ́run ṣọmọ kì í Gani Olóyèdè. I think is a maize farm. Why are you thinking? When you say you think, that's definitely you are not sure. This is a maize farm. Oko àgbàdo òun lẹ̀ ń wò yìí. Wọ́n ní Fúlàní kó ẹran wá, ẹ̀hún àwọn darandaran tí wọ́n ń pè ní darandaran. Ẹ wọ àwọn tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, ẹ pàṣọ army ni wọ́n wọ̀.
Aṣọ sójà ni wọ́n wọ̀. Ẹ wo bí ẹni tó wọṣọ sójà, bí wọ́n ṣe àgbàdo yẹn bóyá ga tó, ó ti yọ ọmọ. Wọ́n ní Fúlàní dáràndáràn kó ẹran wá sórí ẹ̀, ó wá kó ẹran jẹ oko yẹn. Ẹni tó wá lóko bá yarí mọ́ Fúlàní dáràndáràn lọ́wọ́ pé áá, òun ṣe máa gbin àgbàdo tó tó báyìí tó máa wá kó ẹran jẹ. Bó ṣe lọ kó àwọn sójà wá nìyẹn. Àwọn sójà wọn, ó kó àwọn sójà dé báyìí, àwọn fẹ́ kó wá mú àdá with uniform. Àbí ẹ̀rí uniform tí wọ́n wọ̀ ní? Ṣé uniform yẹn ṣó àbí kí n sún mẹ́yìn? Please, ṣé ẹ rí uniform tí wọ́n wọ̀ àbí kí n gbéra mi kúrò níbí kí n lè ṣú ẹ̀ fully fún yín? Ṣé kí n sún kúrò níbí kí n lè bá ṣú ẹ̀ fún yín, kí n lè bá rí uniform tí wọ́n wọ̀? Àbẹ́ ẹ ti rí dáadáa báyìí? Kí ló dé comment mà tó ti stop o? Ṣé ẹ ti rí dáadáa àbí kí n gbéra mi kúrò ńbẹ̀? Ó wá lọ kó àwọn sójà wá. Àwọn sójà ni wọ́n wá mú àdá tó mú ṣánṣán. Wọ́n ní àdá tó mú ṣánṣán kò lè ṣọ́kọ̀ fúnra rẹ̀, omiyan ló fi ṣọ́kọ̀ kù fún ewé ńláńlá o, kó má padà kó rú wẹ́wẹ́ èèwọ̀ òrìṣà. Àwọn náà wá mú àdá tó mú ṣánṣán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣá oko yìí. Ẹ wo bí ìgbàdo yìí ṣe ga tó. Gbèsè rẹ o, gbèsè ní o. Abdulgani rẹ ṣeun gbèsè. Ok, let me ẹ yẹ kí n kó bẹ̀ so má lè gbé síwájú. Ẹ kí n wá gbéra mi kékeré báyìí. Ẹ ní sùúrù. Ṣé ẹ ti rí báyìí? Bàbá mi Ugu, wọ́n ní this is not only gbèsè but terrorism. Ṣé ti rí? Gbèsè rẹ o, gbèsè. Oko yìí máa tó èlò, ó máa tó èlò tí wọ́n fi dá oko yìí. Tó bá wá ta àgbàdo yìí, acres of land ní o, acres of land. Tó bá wá tà, ó máa tó èlò tí wọ́n máa fi pa. Ó làwọn sójà yọ àdá sí tí wọ́n ń bẹ̀ sọnù yìí. Let me just mute it so you can be seeing it. Òun ni wọ́n yọ àdá sí, àdá ni wọ́n fi ń bẹ sọnù yìí. Ẹ wo àgbàdo, ẹ wo bí àgbàdo yẹn ṣe yọ bọ̀kùbọ̀kù. Ẹ wo àgbàdo tó ti yọ ọmọ, bó ṣe yọ bọ̀kùbọ̀kù. Ẹ wò wọ́n, ẹ wo uniform wọn, military personnel ni Fúlàní dáràndá. Ẹ wọ́n ṣe àwọn people yìí níkà, àwọn people yìí níkà. Terrorism lélẹ́yìí lóòótọ́. Ọlọ́wọ̀n ọba, àwọn people yìí wọ́n ní ìkà. Now, ká má bá òpó lọ sílé olóró because time ò tó. Lẹ́nu mẹ́ta yìí, mo tún lọ síbì kan. Now let me just bring this out, hear what this man is saying.
Tell you how we are going to win, but I.
Ṣé mo ṣí àmàrùn yìí? El-Rufai lélẹ́yìí, El-Rufai òní, òun àti Tinubu ni wọ́n jọ jẹ́ 5 and 6 láyé Jonathan. Mo ní tẹ́ bá ń wo fídíò yẹn lè má ju 30 seconds lọ, but àwọn content tó wà ń bẹ̀ ní ká ẹ dìmú dáadáa. Àwọn content sẹ́niyẹn bá sọ, òun ní kẹ́ ẹ dìmú. Now, fídíò yìí, bóyá bíi how many minutes ni? Bóyá bíi 30 or 48 seconds or 50 seconds. Bóyá jẹ́ 50 seconds, máa wá analyse ẹ̀ fún yín, máa wá fún àwọn èèyàn láàyè pé kí wọ́n pè wọlé kájọ sọ̀rọ̀ lórí fídíò yìí àti tí mo kọ́kọ́ show. And ṣé a ti ní second plan B? Plan B náà máa ń pè, right? Ṣé a ti ní plan B nílẹ̀ Yorùbá? Ṣé a ti ní plan B ní mo àmọ́ bóyá bàbá Tinubu ti rí o ní ilẹ̀ Yorùbá? Let's listen to El-Rufai, governor Kaduna tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ́yìí, tí wọ́n sọ wípé òun àtàwọn aráabí wọ́n jọ kó Boko wọlé. Ó wá ní ìṣe táwọn ṣe Jonathan, àwọn máa ṣe Tinubu bẹ́ẹ̀. Mo ní ṣòyí, mo ní, do we have Nigerians at all? Ṣé àwọn tí wọ́n ń jẹ́ Nigerians wà? Ẹ má bínú o, ẹ̀ tẹ́ bá òbí ẹ mọ̀ twist ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí o, El-Rufai sọ yìí o, ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ jẹ́ ká jọ fi làákàyè ṣe. Ẹ̀yin lẹ gbọ́n ju èmi lọ. Thank you, Mr. Gani Abdulgani.
I will not tell you how we are going to win, but I tell you very clearly, and I've said this before and I will say it again, the worst case scenario in the 2027 elections is that no winner will emerge in the first round.
Number one, ó ní, "I will not tell you how we are going to win." That is to say, ó ní kí ló máa ń pè, ọkàn ẹ̀ balẹ̀ wípé North ló máa win ní 2027. Tí analysis mi ẹ bá mú yes, ẹ jẹ́ kí n mọ̀. Ọkàn ẹ̀ balẹ̀ pé 2027 o, kò sí ẹni tó máa ṣe o, North ló máa win. This is 2025 tí Tinubu tó jẹ́ ọmọ Yorùbá wà ń bẹ̀. Àgbàdo ni wọ́n ń bẹ́ dànù yìí tí Nigerian government ò lè ṣe kọ́kọ́ sí. Nigerian soldiers ni wọ́n lọ pè láti wá help wọn bẹ́ àgbàdo dànù. And Tinubu tó jẹ́ ọmọ Yorùbá, táwa tá jẹ́ ọmọlúàbí, even Tinubu cannot do anything now. Ó wá ní àwọn làwọn máa wọlé ní 2027. Ẹ rántí pé bó ṣe ń pín Nàìjíríà, tí Fúlàní bá jọ ọdún 8, wọn á ló kù West. Bó tẹ̀ jẹ́ wípé Fúlàní ló ti ń láti 1960. Ẹ bá mi dárúkọ iye Yorùbá tó ti jẹ president Nàìjíríà láti 1960, tó ti jẹ head of state or president, either alágbádá or ológun ní Nàìjíríà, lẹ́yìn Ọbásanjọ́ àti Àkànbí ọmọ olódò Òkùnmọ̀. Ẹ bá mi dárúkọ president mi tó ti jẹ tó jẹ́ ọmọ Yorùbá o, lẹ́yìn Ọbásanjọ́ àti Àkànbí ọmọ olódò Òkùnmọ̀. Ẹ sọ president ẹyọ kan tó wá láti ilẹ̀ Yorùbá. Tí Tinubu náà bá ṣe hand dey shake, leg dey shake ni, wọn ò ní gbé fún Tinubu náà. Now Tinubu débẹ̀ nísìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fòró ìjọba ẹ̀. Wọ́n ní kó má lọ sọ́dún 4 kejì. Mo ṣe ń bèrè pé ọmọ Yorùbá ṣáà ti ní plan B? Ṣé àwọn ọmọ Yorùbá àrólòdù ẹ káàbọ̀, ṣé a ti ní plan B? Franka, mo kí yín. Regina, ẹ ṣeun. Ṣé a ti ní plan B tí àwọn people ìbá tún wọlé? Wo ooo, ìyà wà níbi téèyàn ti ń jẹ confirmento. Ìyà ó máa jẹ ọ̀tá ọmọ Yorùbá tóbi fẹ́fẹ́ ni mo sọ pé ó máa jẹ ọmọ Yorùbá. Ṣé plan B ti wà ńlẹ̀ fún wa? Ṣé a ti ready now? Ó ní àwọn ò ní sọ báwọn ṣe máa win ní 2027, but àwọn máa win. Listen.
He may have to go for runoff. And Bola Tinubu will not be on the ballot for the runoff because he will at best be third in the election.
Ṣe pé Bọ́lá Tinubu ò ní sí lórí ballot fún ìyẹn tẹ̀kọ́ mo tẹ̀ fẹ́ go deeper fún yìí tó padà wá sọ pé àwọn máa fi ṣe kíní yẹn. Mo fẹ́ kẹ́kẹ́ gbọ́. Let's wait, let's hear this. Bọ́lá Tinubu ò ní sí lórí, kò ní sí ní first position o, number third ló máa wà. Ó ti ṣe mathematics yẹn. Let's
He has no pathway to win. I have done the maths, I have done the analysis. He cannot, he will be at best third. But he can deceive himself. He may think, "Oh, I have money." Because they have taken all the money in the country. I have INEC, I have the police, I have the army. You know what? President Tinubu, invite President Jonathan for a chat and ask him if he didn't have all this in 2015 and we got him out.
Is the case still the same?
I will not tell
Ṣe rí ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ ni mo play yìí o. Mo fẹ́ kẹ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, màá wá ṣí fóònù kalẹ̀. Mo fẹ́ máa wo comment section náà. Olúwọlé, mo kí yín. Abíọ́lá wọlé, ẹ ṣeun gan. Mo fẹ́ kẹ́ gbọ́ bíbí lẹ́ẹ̀kan sí, màá wá ṣí fóònù kalẹ̀ bí 10 seconds.
Money they have because they have taken all the money. Best third.
If
But he can deceive himself. He may think, "Oh, I have money." Because they have taken all the money in the country. I have INEC, I have the police, I have the army. You know what? President Tinubu, invite President Jonathan for a chat and ask him if he didn't have all this in 2015 and we got him out.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan nìyẹn. Ó ní President Tinubu ó lè deceive rẹ̀ pé òun lówó tó wọ́n ti jí gbogbo owó tó wà Nàìjíríà.
Olóyè deceive rẹ̀ pé òun ní INEC, òun ní ọlọ́pàá, òun ní sójà, òun ní gbá. Ó ní kí Tinubu invite Jonathan, kó béèrè lọ́wọ́ Jonathan wípé ṣé Jonathan ò ní gbogbo nǹkan tí Tinubu rò bóyá òun ní nísìn, and they got him out. So definitely, tẹ́mi wá ń bèrè ni pé, do we have Nigerians? Because tó bá yẹ pé àwọn ni wọ́n got Tinubu, ẹ̀hún Jonathan, jẹ́ pé dàpọ̀ àṣírí ń tú lélẹ́yìí o. Mo dẹ̀ máa ń sọ fẹ́yìn ìyá yìí, mo léwo nínú yín ló lọ ń ṣàṣàlátù? Èwo nínú yín ló ń fa tẹ̀sùbá? Èwo nínú yín ni òun ṣe síkìrì? Èwo nínú yín ló ń ṣàìsùn wípé gbogbo àṣírí tó wà ní kọ̀kọ̀, Olúwa tú síta? Yálà yálà, mo léwo nínú yín ló lọ ń ṣàìsùn? Ẹ tí ì jẹ́wọ́ fún mi. Mo ní kẹ́ ẹ sọ fún mi, mi ní sọ fẹ́ anybody. Ta ló ń lọ sórí òkè gbógun mi, orí òkè Olúwa dojú ogun tí gbogbo àwọn tó ń dojú ogun tí wà ń lẹ̀ Yorùbá? Èwo nínú yín ló ń gba àwẹ̀ bíríbírí pé Olúwa o, Psalm 35 o? Ta ló ka Psalm 35 nínú yín? Mo ní ẹ jẹ́wọ́ fún mi. Mo ní mi ní sọ fẹ́ anybody, because àwọn people yìí, ó dàbí ẹni pé gbẹgbẹ kínní kan ń gbé wọn nínú ni wọ́n fi ń sọ àwọn ọ̀rọ̀, àbí wọn ò mọ mí nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni, tàbí àbí wọ́n ti wò pé Yorùbá, ọmọ Nigerians, wọ́n gọ̀, wọn ò ní jókòó ti ọ̀rọ̀, because tó bá tí sọ̀rọ̀ sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, kó máa rántí àwọn mọ̀ gbọ́ mọ̀ gbọ́, tí mọ̀ gbọ́ mọ̀ gbọ́ bá ń gbọ́rọ̀, kó máa rántí àwọn mọ̀ tú mọ̀ tú. Ṣé kìí ṣe wípé àṣírí ni àwọn people yìí ń tú síta yìí? Do we have Nigerians? Mo dẹ̀ ń bi ẹ̀yin oníṣẹ̀ṣe ní kọ̀rọ̀ àti gbangba, mo ní kẹ́ ẹ jẹ́wọ́ ẹbọ tẹ́ ẹ̀ ń gbé fún mi. Ẹ ń rú o, mo mọ̀ pé ẹ ń rú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo mọ̀ pé ẹ ń bà, ẹ ń rú, ẹ ń bà, ẹ ń rú, ẹ ń bà, pé ẹ̀yin ọkàn yóò ní balẹ̀. Ẹ jẹ́wọ́ ẹbọ tẹ́ ẹ rú, tẹ́ ẹ bí mo máa rú fáwọn ọ̀tá mi. Ah, gbogbo tó bá ti jọ́ ọ̀tá wa báyìí, ó máa di pèsè ní, ó máa di wọn ẹbọ ni, a máa rú mẹ́bọ ni. Ah, àwọn orúmọlẹ̀, àwọn orúmọlẹ̀ ló ń ṣiṣẹ́ wà láyé ẹ̀dá. Wọ́n láwọn orúmọlẹ̀ ló ń ṣiṣẹ́. So definitely, ìbò Nigerians kọ́ mi mọ bí fẹ́ tu sí o. Ẹ̀yin náà máa pè wọlé, máa tu lè máa wo comment section. Definitely, ìbò Nigerians kọ́ ló gbé Jonathan kúrò lórí oyè. Is that what he's telling us? No, is that what El Rufai is trying to tell us? Wípé ìbò tí àwọn Nigerians dì kọ́ ló gbé Jonathan kúrò lórí oyè, àwọn fúnra àwọn làwọn gbé kúrò. Ẹjọ́ tó kílí ẹ̀, ṣé mo get ẹ̀? Ṣé bí mo ṣe tú yẹn, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́kàn tiyín náà? He said Tinubu should invite Jonathan. Owó tí Tinubu rò bí òun ní tó pọ́n ti jí gbogbo owó Nàìjíríà, kó béèrè lọ́wọ́ Jonathan, ṣé Jonathan ò ní INEC? Ṣé kò sí ní kápá Jonathan? Sójà ẹ̀hún, ọlọ́pàá, gbúgbúrú defence, coconut defence, ṣé wọn ò sí ní kápá Jonathan nígbà yẹn? Ó ní àwọn lé Jonathan jáde. Ẹjọ́, ṣébi tí mo tú sí yẹn, Gani Raji, mò ń bí yín, Ifá pọ́n lé bàbá mi, mò ń béèrè lọ́wọ́ yín, ṣébi tí mo tú sí yẹn, ṣé mo rí tú wípé á jẹ́ wípé kò kí ń ṣe kí ló tẹ̀ ń flag show mi? Àwọn wèrè wọ́n ti bẹ̀rẹ̀. Ta ló ráyè tí èmi tí mo ti ṣe tó báyìí sìn? Ṣòkòtò ló wà dùrú àtìgbà tí mo wọ̀, mo ti múra bí iṣẹ́ ẹ́. So definitely, kò sí nǹkan tó ń jẹ́ Nigerians. Nigerians don't exist. Don't deceive yourself. There is nothing called Nigerians, because tí Nigeria bá exist ni, kò ní jẹ́ wípé ọ̀rọ̀ tí El-Rufai sọ yìí, wípé àwọn làwọn gbé Jonathan kúrò. Definitely, ìbò àwa tá a sọ pé à ń dìbò, ìbò wa ò count. So ìbò wa ò count. Ó wá jẹ́ pé àwọn northerners, àwọn gangan gangan ni wọ́n ń pàṣẹ Nàìjíríà. Tó bá wá rí bẹ́ẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn questions kan lọ́wọ́ wa. Ṣé Tinubu jọ Jonathan lójú àwọn wèrè yìí? Is Tinubu a nice man? Àkànbí o, Ọmọ ọlọ́dọ̀ ọ̀dà o, ṣé Àkànbí nice? Mo fẹ́ daddy wa Àkànbí ọmọ olódò orin, ṣé daddy wa nice bíi Jonathan? Is Tinubu a gentleman like Jonathan that we just walk freely, gently, gbadunly and said òun ò fẹ́ blood of any innocent Nigerian láti split on the floor? You know that was what Jonathan said. Mo yẹ sọ pé Buhari ló wọlé báyìí, Jonathan ló kọ́kọ́ congratulate Buhari. Ó ní kò sí ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà kankan tó worth láti waste, láti dà sílẹ̀ lẹ̀. Ó ní kò sí ẹ̀mí ọmọ Nàìjíríà kankan tó yẹ kó bọ́ nítorí election, and he walk out freely, gently, gbadunly, jẹ́jẹ́lí, whateverly ẹ bá lè fi qualify ẹ̀. Ẹ jọ, ṣé Àkànbí Tinubu tẹ̀ ń wò yìí, ọmọ olódò bíríkì yìí, ṣé Tinubu ju ẹni tó máa walk out of the seat gently? Ìfapọ̀nlé ní Jonathan àmùmú. Ẹ má pè Jonathan ní mùmù. Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yìí ni pé ṣé Tinubu gentle? Mo fẹ́ wo comment section. Abdulsalam ọmọ Yorùbá, mo God bless you. Ìyá mi Hafsat, wọ́n ní ọmọ Yorùbá, ẹ múra o, Yorùbá nation, no going back. Ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa ni pé ṣé Tinubu gentle tá a kúrò lórí oyè jẹ́jẹ́ fún wọn bí Jonathan ṣe kúrò? Ó láwọn máa lé Tinubu kúrò, olówó tó ní òní lè gbà kalẹ̀. Is Tinubu a gentleman? Tó wáyé pé Tinubu gentleman, ẹ jẹ́ kí àwọn ọmọ Ìbàkà fọwọ́ lẹ́rán kí wọ́n lé Tinubu kúrò ní 2027, kó wá kó àwọn Fúlàní wọlé bíbá, kó máa wá ṣe sàǹdòrò fún wa ní ilẹ̀ Yorùbá. Number one nìyẹn. Number two, tí Tinubu ò bá wá jẹ́ gentleman tó dúró dò wípé if you enter me, I go enter you, kí ni nǹkan gangan gangan tí Yorùbá ta ní as plan B? Because lọ́dọ̀ tèmi, Tinubu ò gentle. Tinubu Àkànbí tèmi mọ̀ o, mi ò lè sọ o, torí gbà mí tí wọ́n bá ti ń dàgbà, àgbà máa ń gba wàhálà lọ́wọ́ èèyàn. Àkànbí ò gentle and àwọn ó ti gbéná sórí báyìí o, náà ti ń dàrú. Ṣùgbọ́n àwọn El-Rufai, wọ́n ṣe lọ dá coalition kalẹ̀, àwọn ti múra wípé àwọn náà ò ní gbà. Now, ok, ìyá mi fún láyọ̀, wọ́n ní lọ́dọ̀ àwọn, wọ́n ní threatening ni. Yes, they threaten, I know, but ṣé threatening àwọn Fúlàní ṣé lásán ni? Ṣé mo wípé Boko Haram, Boko Haram, Boko Haram against 2020, 2015 election? Èmi kọ́ ni mo sọ o, I don play am on this my show. If you are joining us for the first time, go on my Yorubawuyi page, I have played it. Nígbà tí wọ́n sọ wípé ní ìlú Ìlọrin, wọ́n láwọn làwọn lọ gbé Buhari wá nígbà tí àwọn OPC tí wọ́n fẹ́ lé Fúlàní kúrò lọ́rin. If you have watched it on my page, let me see. Wọ́n láwọn làwọn lọ gbé Buhari wá ní ìlú, torí ìlú Ìlọrin làwọn ṣe lọ gbé Buhari wá kí Fúlàní lè bá gba Ìlọrin. Wọ́n dẹ̀ lu Ọbásanjọ́ fún wa. Èmi kọ́ ni mo sọ o, àwọn ni wọ́n sọ, mo dẹ̀ ti play lórí péjì mi. Now, tó bá lè gba Ìlọrin tí wọ́n lọ gbé Buhari wá, Tinubu débẹ̀ nísìn, wọn ò jẹ́ agbádùn. Kí Tinubu tó débẹ̀, ẹ wo 2015, wọ́n rò bẹ́ẹ̀ Jonathan ò ní lọ jẹ́jẹ́. Àti 2015 sọ pé wọ́n kó àwọn ọmọ Chibok girls, àwọn ọmọ Chibok tí wọ́n kó láti 2015 nísìn, many of them ti kú, wọ́n ti ta àwọn míì, wọ́n ń lo àwọn míì as sex slaves. Chibok girls, wọ́n ti di Chibok women. Many of them ti bímọ méjì, mẹ́ta, mẹ́rin, like ẹ̀hún Leah Sharibu, ó ti bí ọmọ mẹ́ta fún wọn. Wọ́n gbé ọmọ yẹn at age 14 ní 2000 àbí ní 2014 ọ̀kọ̀dà àmọ́ nígbà àbí 2015 sísìn, 10 years Bá dẹ̀ tún wá bímọ, tọ́mọ yẹn bá bímọ, wọ́n á tún ṣú ẹ̀ nínú tẹlifíṣàn. Di èní, láti ọdún 10, kò sí èèyàn kankan tó lè lọ gba ilé Ṣùáìbù kalẹ̀. Wọ́n ń bímọ, wọ́n ń ṣe ìkómọ. Now Tinubu, Tinubu, bàbá àwọn ọmọ líle, wàláì ẹ kì í ṣe wọn lúwa. You watch it, God bless you. Tinubu, bàbá àwọn ọmọ líle. Tinubu, Tinubu, Tinubu náà ò lálàáfíà. Bàbá yẹn ó forí gbá BRT. Tinubu náà ò ní bá wọn ṣeré. Now ẹ jẹ́ ká pè wọlé bẹ́ẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ wa. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi, kí ni àwọn tá a ní kalẹ̀ as plan B? Not èmi àti yín nìkan. Ẹ bá wa ké sí àwọn tó jẹ́ bàbá wa náà, all the bàbá bàbá, àwọn bàbá wa, àwọn ọba, àwọn ìjòyè, whatever. Ẹ má fi kíní ìdá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà nìkan. Bí Sunday Ìgbòho ṣe ń lọ káàkiri ilẹ̀ Yorùbá láti máa lọ tọrọ fún freedom ẹ̀, ó ti èmi lójú. Nǹkan ọ̀tìjú pátápátá ló jẹ́ fún mi wípé Sunday Ìgbòho wá ń lọ from one ààfin to another ààfin, from one ìlú to another ìlú. Lóòótọ́, ó jẹ́ nǹkan tó pé ó tún sọ pé Sunday Ìgbòho, àwọn ayé nífẹ̀ẹ́, but ó jẹ́ nǹkan tó ń tì mí lójú wípé àwọn bàbá wa, none of you tẹ́lẹ̀ fọwọ́sọ̀yà pé ó yá, Àkànbí, release Sunday Ìgbòho, jẹ́ kó máa lọ ṣiṣẹ́. Àbí kí lẹni mo sọ? Àkànbí, Tinubu, ẹni ṣẹ́rí, kò sí bí èèyàn ṣe lè burú tó, kò sí bí tẹlifíṣàn ṣe lè fáyìn tó, ó máa ní remote tiẹ̀. Kò sí bí èèyàn ṣe lè burú tó tí ò ní ní ẹni tó lè bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó lè gbọ́. Ẹ̀yin bàbá yìí, mi sọ pé ẹ̀ try o. Ọlọ́run bá mọ̀ pé mi ẹ fún mi ìṣẹ́jú kan, mi sọ pé ẹ̀ try o, nítorí pé bí Sunday Igboho ṣe ń wọlé gan, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ gbìyànjú. Ẹ bá wa fún Sunday Igboho ní total freedom. Ẹ káàbọ̀ sẹ́, bá wa gbóhùn sókè.